Ìwádìí bẹ̀rẹ̀ lórí òkú èèyàn tí wọ́n bá nínú àpò kan nínú gọ́tà. Kàyééfì ńlá ló jẹ́ fáwọn olùgbé àgbègbè Green Park, Òkè-Àró làkúrẹ́, ìpínlẹ̀ Ondo, nígbà tí wọ́n ṣàdédé rí òkú ọkùnrin kan tí wọ́n ti dáná sun nínú àpò ńlá tí wọ́n dì í sí ní nǹkan bíi aago 7 àárọ̀ ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Ọ̀kan nínú àwọn èèyàn àgbègbè ọ̀hún tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ ṣàlàyé fún akọ̀ròyìn wa pé kò sí àní-àní pé àwọn amọ̀òkùnsìkà kan ni wọ́n wáá ju òkú náà sínú gọ́tà ládùúgbò àwọn, nítorí kò sí àpẹẹrẹ ibi tí iná ti jó nítòsí tàbí láyìíká ibi tí wọ́n ti bá òkú náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ti sọ̀rọ̀ lórí òkú tí wọ́n bá nínú àpò lẹ́gbẹ̀ẹ́ gọ́tà tí wọ́n jù ságbègbè Òkè Àró ọ̀hún. Ọdúnlami ní àwọn agbófinró ti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ kàyéfì náà, kò sì ní pẹ́ rárá táwọn yóò fi rídìí òkodoro bí ọ̀rọ̀ òkú náà ṣe jẹ́. Agbẹnusọ ọlọ́pàá ọ̀hún pàrọwà sáwọn aráàlú láti máa kíyèsí àwọn nǹkan àjèjì tó bá ń wáyé lágbègbè wọn, kí wọ́n sì tètè máa fi tó àwọn ọlọ́pàá létí. Ó ní kò ní í ṣeé ṣe kí ẹnìkan déédéé gbé òkú jù síbì kan kó sì ráàyè sá lọ tó bá jẹ́ pé àwọn èèyàn àgbègbè ibẹ̀ mójútó àyíká wọn dáadáa. Àwọn ẹ̀ṣọ́ aláàbò la gbọ́ pé wọ́n padà wàá gbé òkú ọ̀hún kúrò ládùúgbò náà lọ sí mọ́ṣúárì iléèwòsàn ìjọba níbi tó sì wà ní gbogbo àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.